Audio Jungle. Audio Jungle.
Tá a gbọ́dọ̀ kìlọ̀ fáwọn èèyàn, àṣejù ni kéèyàn ó promote science ń bí ẹ̀sìn débi pé kọ́ wá neglect, kọ́ má wàá ka kí lọ́lọ́run wí, Tó jẹ́ original, èyí ò ní ọ̀dà o.
Èyí tó jẹ́ original.
So àwọn ọ̀nà méjèèjì ní ká gbà wò, kì í ṣe wọ́n ló mú fífa mo fà pẹ́ẹ́rẹ́ lélẹ̀ pé àwọn ìlú tó tún ti dàgbà sókè jù wá lọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ní Egypt ní Saudi ní Qatar ní bòmíì ní ìjọba aláwọ̀ rẹ̀, wọ́n encourage àwọn èèyàn, ara àwọn aládàáni tó nílé, ara àwọn tí ó wà center ìjọba tí wọ́n lo telescope tí ó gùn, tí ó pé ní kò sí bí nǹkan náà ti lè jìnnà tó bí ìgbà tó wà níwájú rẹ̀ báyìí. Mo lápẹẹrẹ rẹ̀ lẹ́jẹ́ ọ̀bá yé ni ahò ojú tí èmi fi sójú yìí, torí pé yóò sùn tí ó wà ní jìnnà, yóò sùn mọ́ wájú tí ò ní rí bọ́ bá jìnnà púpọ̀ ó rí. Èyí ò nínú ṣẹ̀ríà kò sí yàtọ̀. Wọ́n ní ọba mu pẹ̀lú tànàbí ní súnmú lè rúyà tì yí. Rúyà náà ní bí yẹn bá fi gíláàsì rí nǹkan àti rúyà àti ó sì yọ gíláàsì orí, nínú ṣẹ̀ríà là ń wí o, kò sí yàtọ̀ mbẹ́. Ńlọ́fà tí à ń lo telescope yẹn láti aid, láti ràn án wá lọ́wọ́, láti pé èyí tá sẹ́wọ̀n pé ń jọ̀hún wàhálà wọn ń ṣe, wọ́n sọ gun òkè, ẹlòmíràn gun àjà, kò sí tí wọ́n ń ṣe náà nígbà pé kíkì ní yẹn súnmọ́ káwọn súnmọ́, sẹ́wọ̀n pé téèyàn bá ṣe súnmọ́ nǹkan ní ṣe máa rí.
láti wá
Thank you. Bàbá wa rí n tá gbòkó nù yàrá wa bí iná tí ó sì súnmọ́ wa, Ọlọ́run ló fi mọ́ máa nẹ́bí Ádámà, kì í ṣe wọ̀. Àmọ́ ká má attempt, ká má gbìyànjú rárá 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 pé sáyẹ́nsì láwa gbèrú, àwa sọ Kùránì àti súnà àsọ̀lẹ̀ kódà. Mo á mú àpèjúwe wa pé lọ́dún tí ò pẹ́ rárá, ò pẹ́ rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn scientist ní gẹ́gẹ́ bí ìmọ̀tọ́lọ́ fi mọ àwọn o, kò ṣeé ṣe wọn róṣù ìjọba yìí. Ìmọ̀ bá a mú tí wọ́n bá wí bẹ́ẹ̀ gbà mí nígbà tọ́lọ́run ó gbèsè rẹ̀ dé lọ́dún yìí, gbogbo tí ń wí ọ̀tọ́dún 10 o. Wọ́n rí oṣù lọ́dún yìí lọ́pọ̀lọpọ̀ ìlú, wọ́n rí ní Saudi, wọ́n rí ní bòmíì, wọ́n rí Nàìjíríà overwhelmingly. Ntòkù nípa àwọn tó gbẹ́sìn yé wọ́n bá yà nítọ́ sáyẹ́ǹsì ó jókòó lọ́dún yìí.
Ètò Ọlọ́run wí.
Ètò Ọlọ́run wí.
Ó ti fagbára rẹ̀
jù. Ń jẹ́ pé èèyàn gbọ́ sẹ̀rí àyè nù. Kì í ṣe pé ká máa wá promote sáyẹ́ǹsì lébi pa àwa fẹ́ fi replace Alukur'anu wa sunna. Again, hekima ńláńlá ni pé Ọlọ́run ò ní pé ní tí èèyàn kínkín ní mọ̀sẹ́, òun ni Gbogbo wọn máa wá fi determine oṣù.
ni ó determine.
Then there's another thing àti ìsọ̀nbi èbó bọ̀ bẹ́ẹ̀ kí n sọ nísìn. Tọ́pọ̀lọpọ̀ wọn ò ọ wà nù tíra àwọn àfáà àti ṣàlàyé rẹ̀ ti pẹ́. Òun ni pé wọ́n máa ń rò pé ní oṣù tó bá ti yọ, dandan ni ká fi gbààwẹ̀. Oṣù tó bá ti yọ, dandan ni ká fi sínú. Is wrong. Oṣù tí a bá rí lọ́lọ́run ní ká fi ṣe kíni? Ká fi gbààwẹ̀.
Ká fi gbààwẹ̀.
Oṣù tí a bá rí òun lọ́lọ́run ní ká fi ṣe kíni?
òun náà ni ká Ká fi
Ká fi sínú. Ìmọ̀ bóyá àlàyé yẹn yé. Oṣù tó yọ yàtọ̀ sí oṣù tí kíni tá a rí.
Rí Allah.
Olúwo lo oṣù tó yọ fi pa wá láṣẹ ká gbààwẹ̀.
Ok, èyí tá a rí.
Èyí tá a rí.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ understand àárín yẹn.
Jazakum.
Inú àwọn àlùfáà tó yanjú ẹ̀ púpọ̀ ní Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah. Ibn Taymiyyah ní tẹ́ bá lọ wo ìtumọ̀ alhilal, kí ni jẹ́ alhilal gẹ́gẹ́ ń pè? Huwa ma ahalla an-nasu bihi wa a'lanu wa rafa'u aswatahum. Òun ní táwọn yẹn rí pé ní oṣù yọ, tí ń jẹ́ hilalu nù kọ́dà ní èdè Lárúbáwá. Ibn Taymiyyah lóṣù tó bá yọ táwọn èèyàn ò rí, tí wọn ò kígbe pọ́ yọ, ọ yọ ni, kìí ṣe hilalu, kìí ṣe hilalu, kìí ṣe kíni?
Kìí ṣe
kìí ṣe hilalu nínú èdè àti nínú ṣẹ̀ríà. So àwọn ó yẹ ká gbọ́ àwọn kìíní yìí náà yé. Oṣù lè yọ, nobody disputing the fact pé ó lè yọ ká má rí. Ànábì náà ní wà ń gúnmọ̀ alaykum, gbogbo ọjọ́ ọ̀bá jẹ́ rí. Ó mọ̀ pé èyí tẹ́ ẹ rí lọ́lọ́run ní ẹ lò ó.
Kìí ṣe èyí tó yọ.
Kìí ṣe èyí tó yọ nù sáyẹ́ǹsì o, ó lè yọ nù sáyẹ́ǹsì ká má rí. Because another fact ni pé kódà bí sáyẹ́ǹsì bá fi rinlẹ̀ 100%, we must cite it. We must, because nta nàbí wáyé fún wa ni pé lè ro yá ti yìí Súnmọ́ Wà á fèrú.
Allah. Liruhuyati. Liruhuyati.
Ẹni tó bá gbààwẹ̀ láì rí oṣù.
Kò tẹ̀lé àṣà Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Tó ìpé ní ọkàn wo sáyẹ́nsì pé wọ́n ti ní yọ yọ̀ǹjọ́ báyìí. Again, mo ń repeat ẹ̀, inú ṣẹ̀ríà, ọ̀tọ̀ lóṣù tó yọ, ọ̀tọ̀ ní gíní?
Oṣù tó yọ.
tá a rí.
Ọ̀tọ̀ lóṣù tó yọ, ọ̀tọ̀ lóṣù tá a rí.
Èwo ni ṣẹ̀ríà bẹ̀ ọ́ pé o lò?
Èyí tó yọ.
Oṣù tá a rí.
Èyí ẹ sọ́rí, oṣù tá a rí.
Kìí ṣe oṣù tó yọ.
Lérò òyà tì yìí.
Lérò yá ti.
Oṣù tá a rí.
Bẹ́ẹ̀ ni.
Jazakumullah.
Sheikh Islam Taymiyyah analyze ẹ̀ púpọ̀ àtàwọn àlùfáà mi pé kódà tí lójú ọjọ́ pé inú ṣẹ̀ríà, téèyàn bá lóun róṣù, yọ lọ wí fáláṣẹ mùsùlùmí. That's another key point. Kò sí ìkéde ẹgbàáwẹ̀ túnú lọ́wọ́ àfa, ọwọ́ aláṣẹ mùsùlùmí ló ṣe kíni ọlọ́wà. Apologies to àwọn àlùfáà wa àti gbogbo àwọn tá a jọjọ́ máa kéwú. N tí ń jẹ́ sìn nìyẹn. Ó níbi tọ́lọ̀ ń gbé gbogbo nǹkan kà. Ẹ lọ́ọ́ gbá àwẹ̀, wọ́n róṣù. Ẹ lọ́ọ́ sínú, wọ́n róṣù. Olúwo fi sẹ́nu àfa, ẹnu ta ló fi sí?
Ẹnu aláṣẹ.
Ẹnu aláṣẹ. Òun lọ́jọ́ jẹ́ pé níjọ́ òun lójú ayé ànábì Muhammad sallallahu alaihi wa sallam, Abdullahi bin Umar àgbà àfáàní nínú àwọn sàhábì ànábì Muhammad sallallahu alaihi wa sallam, òun ló gba hadithi tó rìn ilẹ̀ wá pé tàrọ annasu alhilal, tàrọ annasu alhilal, àwọn èèyàn ń wá oṣù ni mo fi ń sọ pé wọ́n ti ń wá over 1,000 years. Ǹjẹ́ òní dáwà náà wà mọ́? Ọlọ́run ní járe.
Àmín ya Allah.
Àmín. Ẹ̀sà mi ń lé.
Àmín, àmín.
Ẹ̀sìn nu, ẹ̀sìn ni. Gbogbo sáyẹ́nsì tá a bá lò sẹ́, we must cite it.
Allah akbar.
Tá a bá cite ẹ̀, kìí ṣe hilal.
Allah akbar.
Oṣù tó yọnu kìí ṣe kíni? Kìí ṣe hilal, kìí ṣe oṣù tá a rí.
ṣe
Oṣù tá a rí lọ́lọ́run ní a fi gbà àwẹ̀, èyí tá a rí lọ́lọ́run ní ká fi
gba ààwẹ̀ náà sí ni ká fi sínú.
ká fi Sumu li ru'yati wa aftiru.
Kìí ṣe oṣù tó yọ.
Exactly, ìyàtọ̀ ń bẹ nínú méjèèjì.
Allah akbar.
Ibn Umar ní tàrọ annasu hilal, àwọn èèyàn wá oṣù, wọ́n fẹ́ rí. Àṣekéèyàn jáde kọ́ máa wá oṣù ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ibn Umar lójú ayé ànábì, tàrọ à ìtumọ̀ tàrọ alédè Lárúbáwá látara rírí náà ni, àmọ́ kéèyàn wá nǹkan tó fẹ́ rí, tàrọ à. Gbogbo wọn wá jáde, wọn wá á olèmínà jáde, farọ àìtùhù, mo rí oṣù yìí ń jọ yìí.
Allah akbar.
The next thing tí Ibn Umar ṣe, àfáà ní Ibn Umar, kò announce ibi tá à ń lọ nù. Qala fa akhbartu nabiyya sallallahu alaihi wasallam, mo wá lọ bá láṣẹ mùsùlùmí.
Sallallahu
This is another point tí máa da nǹkan rú. Ànábì sáfà nìkan, Ọlọ́run pa méjèèjì pọ̀ fún kínní?
Àtolórí ẹ̀sìn.
Ọ̀pọ̀lọpọ̀ kí understand pé olórí ẹ̀sìn ni ọ́, àmọ́ Ọlọ́run ò sí ọ lólórí ayé, ò lè lo authority olórí ayé. Bọ́lọ̀ ń bá kó méjèèjì pọ̀ fún ọ bó ti rí lánàá lójú ayé ànábì sallallahu alaihi wasallam àtàwọn àwọn generations tó tẹ̀lé, ẹni ó gbé lórí ayé náà ló lórí kíni?
Olórí
Olórí ẹ̀sìn. Yóò máa wá pàṣẹ ẹ̀sìn, yóò máa pàṣẹ ayé. Àmọ́ àṣẹ ìlú, àṣẹ
àṣẹ ìlú àtàṣẹ ẹ̀sìn two in one.